Ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.
To a special person, a man of honor, integrity, handsome, good-looking, God-fearing man. Ẹni tá a bí lọ́jọ́ 19 nínú oṣù karùn-ún, 19th of May, oṣù àwọn àrídùnnú, ọmọ ológo, oṣù àwọn tádé dàda pérépéré, tá a tún fẹ̀mí gígùn jíǹkẹ́ wọn. Mr. Fátúnmiṣe Olúwàjọba Emmanuel, ọmọ ọlọ́jọ́ bí òní, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, ẹ̀mí á túnbọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lórókè erùpẹ̀ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀. Ẹ ò ní ṣàṣedànù, ẹ ò ní bá wọn nájà wéréwéré wàràwàrà, ojú kì í tì ní alẹ́, ojú kò ní tì yín nígbà kọ̀ọ̀kan ní orúkọ Jésù. Mr. Fátúnmiṣe Olúwàjọba Emmanuel, ọmọ Ifẹ̀ òye, Ifẹ̀ Ọ̀ọ̀ni, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ò tàràrà, odò tó sàn wéréke tó sàn wéréke tó dé ìkùlé ọ̀sìnlẹ̀, ó dàbàtà, ó dé ìkùlé Adéwálé, ó dòkun, oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ bú mu, bẹ́ẹ̀ alábàjọ́ sì gbọ́dọ̀ bú ẹ̀. Ògèdègèdè onísọ̀bọ̀rọ̀ ní omi odò náà gbẹ, sọ̀bọ̀rọ̀ ojú rẹ̀ wù mí, ẹ jẹ́ kíbi dẹ̀dẹ̀ máa bá labẹ̀. Wọn kì í dúró kọba nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, wọn kì í bẹ̀rẹ̀ kọba nífẹ̀ẹ́ òye, kògàkòbẹ̀rẹ̀ là ń kọba nífẹ̀ẹ́ ọ̀dàyé. Bí wọn ò bá kí wọn nífẹ̀ẹ́, wọn kì í tọ́ abẹ́rẹ́ ojú bíntín náà sì fi ń worú wọn. Ọba ló ní sẹ́sẹ́ fún aṣọ funfun tán wọ̀ tó tún fárí kan dápá kan sí tòun tilẹ̀kẹ̀ lọ́rùn ló múlẹ̀ onífẹ̀ẹ́ wù ní lọ. Ẹ̀bùjọ́júmọ́ ló múlẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ sún ní lọ. Ọmọ onífìtílà rẹpẹtẹ, iná ìdí rẹ̀ ò gbọdọ̀ kú tọ̀sán tòru, nítorí níbẹ̀ làwọn bàbá tí ń gbé ń kàwé ẹ̀yọ. Ìfẹ́ òye lágbo níbi wọ́n gbé ń taná jẹyán ọ̀sán. Ìlú àwọn akíkanjú bọ̀rọ̀kìnní ọlọ́rọ̀, fìtílà Olúwàjọba kò ní kú dànù, bẹ́ẹ̀ Ilé Ifẹ̀ kò sì ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Mr. Fátúnmiṣe, now listening, this special greeting is from Ọmọbísọ́lá, ọmọ ìyá yín náà kì í kú ọdún kùyẹ̀dùn, tí wọ́n sì gbàládùra wípé ẹ máa pẹ́ láyé, ọdún yìí kò ní já ṣe mọ́, àlékún ire ni ó sì máa bá yín ní orúkọ Jésù. Àṣèyí ṣàmọ́dún, long life and prosperity, happy birthday.